Èwo ni wọ́ ó rí pé o ti ṣe kátọ̀, ó ti ṣìṣọ, ó ti sísọ gan. Mo fẹ́ káwọn èèyàn kí wọ́n listen sọ̀rọ̀ yìí. Live program tí ó lọ lánàá ni tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe fún Akéwùgbà, tí wọ́n ṣe fún arákùnrin yẹn. Wọ́n kú dárúkọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀. So ọ̀ya, bá mi gbé kìíní yẹn sí déédéé bẹ̀.
Kọ̀wé sí wa pẹ̀lú lẹ́tàdẹ́ẹ̀dì ọ́fíìsì ẹ̀ fún ìrànlọ́wọ́, kó má jẹ́ pọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu lásán, kó mú ìwé wá pé òun nídìí ìrànlọ́wọ́ wa, ká dẹ̀ rí ìtọwọ́bọ̀wé títí agbẹjọ́rò ẹ̀ níbẹ̀, torí bá ṣe gbọ́n nílé ọkọ bẹ́ẹ̀ náà làgbọ́n náà nílé àlè. Ẹrú ni wọ́n, ọmọ aládé là wà. Ó wá ní ìdìrànlọ́wọ́ àwọn ọmọ aládé ń sìn, ó gbọ́dọ̀ mú ìwé wá, káwa náà fún níwèé padà náà pé a ti gbọ́, kó tó di pé àwa sọ pé a fẹ́ ṣàtìlẹ́yìn fún. Àtìlẹ́yìn tí àwọn oníṣẹ̀ṣe bá ṣe fún yàn, odidi orílẹ̀-èdè ló ṣàtìlẹ́yìn fún o, kì í ṣe ìlú kan, kì í ṣe àdúgbò kan. A gbọ́, a mọ̀ wípé àwọn èèyàn ẹ̀ ní wọ́n ṣe tán àti tìlẹ́yìn tó fẹ́ bọ́ aṣọ àṣírí kò lára ẹ̀, tó fẹ́ tú àṣírí rẹ̀. Gbogbo àgbáyé ló dẹ̀ mọ̀ náà pé àwọn oníṣẹ̀ṣe máa ń dáṣọ àṣírí bòyàn ni, ṣùgbọ́n ẹ jẹ́ kó mú ìwé wá. Ìwé yẹn ló máa jẹ́ ká mọ ìgbésẹ̀ tá a máa gbé. Kì í ṣọ̀rọ̀ orí social media rárá. Ẹ kalẹ́, Oòduà gbè wá o, ṣùgbọ́n ṣànpọ̀nná ni ó pọ̀ dalẹ̀ o.
Àṣẹ wá, ẹ ṣeun.
Àṣẹ.
À ń gbọ́ yín, bàbá your help. So oníṣẹ̀ṣe and Christian, òun ló sọ ó ní help.
Bọ́ Akéwùgbà Gold, ṣé Akéwùgbà Gold, ṣé Muslim ni Akéwùgbà Gold ní àbí Christian? Mi ò fẹ́ ní correct dáadáa.
Akéwú tọmọnìyàn akéwú.
Akéwù ẹ Muslim kí wá ní kí wá ló kan àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú ẹrú Arábù kó síkì ẹ̀pù lọ́dọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Aṣẹ́rí àṣírí gbogbo mọ túlẹ̀ kọ̀ọ̀kan ni ó sì máa disgrace ara wọn. Ó ní woman kan tí mo rí fídíò wọn, woman.
Tó, a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run àbẹ̀ o, ọ̀rọ̀ tá ẹ̀ ń gbọ́ yìí, ọ̀rọ̀ ìbànújẹ́ ni o fún ẹni tá a pè ní ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ ẹkún ni o, wàláhì tàláhì, àpadà sí ibú tó sì tóbi ni, àpadà sí ibú tó gbọngbọ́n ni o, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá ṣàṣeyọrí la kì í, ẹni ọba ní àkíbà rẹ̀, tó bá ní ìgbẹ̀yìn rẹ̀, òun la máa kí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ yìí burú kí wọ́n máa mú àwọn sèfáàtì yìí wá? It's because of what? Ẹ wo ohun tá à ń sọ o, ṣe ti rí o, ọ̀rọ̀ tó bá ti lè jáde lẹ́nu, ká tó sọ̀rọ̀ la ju ẹ̀rọ lọ, ká tó sọ̀rọ̀ la kì í ṣẹgbẹ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá ti sọ, ó ti jù wá lọ gan. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ wà very careful. Gbogbo ń tá a bá máa ṣe yadullu ala al-Islam, ọ̀rọ̀ tá a bá máa sọ, ká máa mọ́ lórí ẹ̀sìn tá a gbé dání, tá à ń bẹ Ọlọ́run pé kó pa wá sínú ẹ̀. Aburú tó tóbi onírú tó ń ṣẹlẹ̀ yìí sí Taofeek. Ọlọ́run abẹ́ ọ, ìrẹ́ lọ́ba tó ní abẹ́ ọ, dákun jọ̀ọ́ bá wa mú dúró, má jẹ́ kó nira ẹ̀ lára, nítorí irọ́ bí èèyàn bá ti lè parọ́ jù yóò ní agbára gan. Ìgbà tí ó bá tún máa wé aburú mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ kò ní mà. Ọlọ́run o, ìrẹ́ nìkan lọ́ba tó ní abẹ́ ọ, á sì lẹ́lòmíì. Má ṣe wá lẹ́ni nátàlì jẹ́ náà yá lò. Ọlá ọ̀rẹ́ rẹ ti ṣe Muhammad. Ẹ wo ọ̀kan nìyẹn nínú ọ̀rọ̀ wọ́n gbàgbé o. Ẹ jẹ́ ohun tún eléyìí ò tiẹ̀ pọ̀ rárá, kékeré náà ni níbi ètò yẹn náà ni.
Àsàlátù ló ti máa lọ ṣe.
Àbí ní ṣọ́ọ̀ṣì. Bọ̀ ó ti gbàgbé pé oníṣẹ̀ṣe ló ràn án lọ́wọ́, àbí?
Ẹ bọ̀ nísìn, ẹ̀yin ẹ má tiẹ̀ lọ fà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Akéwùgbà Gold.
Ó ti ní pé ká ràn òun lọ́wọ́ nísìnyí báyìí sìn àwa ń sìn, a máa wá àwọn ọmọ ogun tá máa fi kí lẹ́yìn, tá máa àwọn ọmọ ogun tó dẹ̀ máa tẹ̀lé lẹ́yìn. A máa mú oúnjẹ dání, òrùka gbogbo ànáwó ànàfọ́ gbogbo la máa mú dání. So
Ẹ ti gbàgbé pé wọn ò nígbàgbọ́ nínú ẹ̀.
Ẹ ṣé ó ti wá ẹ ṣe sùúrù ẹ̀yìn ẹ ó ti wá ké sọ́dọ̀ wá ṣe bí kan táwa náà ní.
Ìbò lókè ẹ gbọ́ mẹ́sẹ̀gì ni.
Tó ṣé ẹ ti gbọ́ gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀yin Taofik yẹn, àṣìṣe ló ṣe o. Kìí ṣe fún míìnì ẹ̀ báwọn o, kò gbálérò báwọn o, kò ní lọ́kàn bẹ́ẹ̀. Wàláhì tàláhì, ní ìbẹ̀rẹ̀ àìgbọ́ra ẹni yé yìí, òun ló ṣe sábàbí ẹ̀. Tí mo bá ti parí program ní ìsìn, màá wá gbé kinní tó fi invite mi sí Ìlọrin. Kìí ṣe pé invitation o, bench warrant. Ẹ bá ń bí pé kí ni mo ṣe fún un, nítorí pé kàn bínú, kò fara mọ́ ààyè tọ́lọ̀ ń tò sí báwọn ààyè yẹn ṣe tóbi tó. Àwọn àgbàlagbà wọ́n ní rọ̀dínà kismatali jabari fina, rọ̀dínà kismatali jabari fina. Olóríire gbọ́dọ̀ fara mọ́ ìpín tọ́lọ̀ ń bá pín sọ́dọ̀ rẹ̀ ni. Ẹni àlùbáríkà gbọ́dọ̀ yọ́nú sí ààyè tọ́lọ̀ ń bá tò sí ni. Ẹni tí ò bá fẹ́ fi rẹ̀ sípò Ọlọ́run, ẹnìkan ò lè ronú pé òun fẹ́ máa wọ àgàrù, yóò máa kàbùkù, yóò máa tẹ́ àbùkù, ó máa kàn án, yóò máa ṣẹlẹ́yà, yóò máa ṣẹ̀sín. Ẹ̀gbọ́n tó lọ́tà nàbì Muhammad wí ni, ànábì ní bọ́ ọ bá ṣe ní ìtẹríba tó, bẹ́ẹ̀ ló ṣe ga tó, bẹ́ẹ̀ làlùbáríkà rẹ̀ ó ṣe tó, bẹ́ẹ̀ ni ìdùnnú rẹ̀ ó ṣe tó, bó ló ṣe di èèyàn tó. Bọ́ ọ bá ṣe ní gàrú tó, bọ́ ọ bá ṣe ronú pọ́ fẹ́ bọ́lọ̀ ń ṣe competition tó, bẹ́ẹ̀ ló ṣe máa yẹpẹrẹ tó, bẹ́ẹ̀ ló ṣe máa kàbùkù tó. Ẹ̀gbọ́n tọ́lọ́ ń sọ fún ànábì Musa, ńgbà Musa tọ́lọ́ ń dùn mọ́ títí, Ọlọ́run ló dùn mọ́ o, ìyẹn Mósè, tọ́lọ́ ń dùn mọ́ títí tó ní Ọlọ́run àní mo fẹ́ rí ọ, I want to see you. Ah, discussion wa yìí mo ń gbádùn ẹ̀, kò sí tó wù mí tó kí n rí ọ. Bọ́lọ́ ń fẹ́, Ọlọ́run ní kí ló dé tó fi lọ́ọ́ fẹ́ rí mi? Ọlọ́ọ̀kan wù ú rí náà ni. Bá a ṣe ń ṣe discussion yẹn, bá a ṣe ń ṣe yẹn kò tó n tó wù òun ni láti rí ìwọ Ọlọ́run. Ọlọ́run bá ní ó gbójú sókè, òkè túrì sí iná náà ni o. Ọwọ́ pé ó kàn rí mọ̀nàmọ́ná lásán. Ẹ yí rí ìgbà tó fi dákú. Controversy wọ̀, àwọn kan ní 40 years, àwọn kan ní 40 days, àwọn kan ní 40, bí wọ́n ṣe ń wí nìyẹn. Ń bò jí ó ní mi ìwárìrì rẹ mọ́ ọba tó tóbi. Ọlọ́run make ara ẹ̀ available. Wa huwa al-awwal, huwa al-akhir, wa az-zahir wal-batin, wa huwa ala kulli shay'in qadir. Ọlọ́run wa sọ́nù al-Qur'ani fanabi Musa. Ọlọ́run ní rẹ̀ Musa, khuz ma ataytuka fakun mina shakirin. N tá a bá fi ọ sọ́dọ̀ rẹ̀, n tá a bá fún ẹ, di n tá a fún ẹ mú, kó o sì máa dúpẹ́ lórí ẹ̀. N tá a bá fi sọ́dọ̀ rẹ̀, di mú kó o dúpẹ́ lórí ẹ̀, má ṣàwájúra n tá a fún ẹ. Ọlọ́run kó jọ kó má padà lẹ́yìn wa. Bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn, Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn o. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà yín o. Gbogbo ẹ̀yin bàbá àbátẹ́jọ́ ń tukọ̀ ẹ̀sìn, bàbá wa àfa àgbà, bàbá wa mọ́gàjí àgbà, gbogbo ẹ̀yin bàbá àbá, gbogbo àwọn rọ́bì tọ́tẹ̀lá àìmà, ẹ̀rí pé Akéwùgbà Góòlù need, ẹ má wo níran o. Ẹ pè é, ẹ̀yin ni bàbá wa, bàbá wa Muhyiddin Najimuddin Al-Kubra, bàbá wa Amirul Waizin fún gbogbo Ọ̀yọ́ State, Professor Kamil Ọlọ́ṣọ́. Ẹ má wo Taofiki níran. Dr. àbí ẹ̀yin Professor Adérìnóyè, gbogbo ẹ̀yin bàbá bàbá Alhaji Kúnlé Sanni, Dr. Daoud Àmọ̀wó alága, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà tẹ́ ẹ ṣẹ́kù, ẹ dákun nítorí Ọlọ́run àtànábì. Bólúwa ṣe ní kágbà ọkàn yín, a máa máa wí onírísìn tí mo fi ń pe ẹnìkọ̀ọ̀kan. Bàbá Professor Naibi, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún yín bàbá. Ọlọ́run jẹ́ ẹjíṣẹ́ Ọlọ́run pé àwọn lẹ́yìn àwọn ní àáfà àgbà fún gbogbo Muslim. Ẹ pé ọmọkùnrin yìí, kí ló ń ṣe gan-an? Kí ló mú? Kí ní ń jó lọ́wọ́ tí ò fi jólẹ̀? Nítorí ipò fẹ́ parọ́. Ẹ wá wo ibi tó gbéra ẹ̀ sí, ẹ wo bó ṣe yẹpẹrẹ ara ò tó, ẹ wo irú ìwà yẹn.
Ẹ dákun, kí la fẹ́ kà sí? Ẹ̀yin oníṣẹ̀ṣe, wa gbọ́ mi, ẹ má dá Taofiki lóhùn o, ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o, irọ́ ní ń pa o. Tí mo bá ti parí program, immediately tí mo bá ti parí program, màá ju lẹ́tà tó fi ní kàn fi bench warrant gbé mi, màá fi sórí afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà educated, ẹ kà á, ẹ check ẹ, ẹ wá bi léèrè pé kí ni n tó fẹ́. Ìgbà tí ń sọ̀rọ̀, ó ka àwọn mẹ́rin. Ó ní òun ọ láti ẹ̀yìn dèdèrè yìí tí ń bẹ ní Amẹ́ríkà, ọ láti ìyá kan ní Germany, ó lóun fọkọ bòyá aláṣìírí, ó sì tún dákọ Múrí Bàrígà. Ìgbà tẹ́mi ń sọ̀rọ̀ yìí pé Múrí Bàrígà òun ni ó fún wọn ní àdírẹ́sì ilé ẹ̀, àwọn èèyàn ń sọ pé mistake ni. Fúnra ara Taofiki lọ́kàá mọ́ wọn. Ó ní Múrí Bàrígà, ó náà jọ wà ń bẹ̀ ni. Kódà Jamiu tí mo rò pé yọ wà ń bẹ̀, kò kárúkọ Jamiu mọ́, kò dárúkọ Jamiu. Gbogbo wa mùsùlùmí ni wá o, wákàtí 5 láàjọ ń kí o. Kò sí nǹkan kan ju pé ká ṣe dáadáa lọ o. Ọwọ́ wípé kéèyàn máa rò pé kẹ́nikẹ́ni ó máa correct òun, òun náà ni gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan lẹ́yìn pé kí káyé ó dáa, kó wọn dáa tó jíṣẹ́ ń ké. Ẹ wá wo àrà tí ń dá nítorí Ọlọ́run àtànábì. Ẹ wá rí lẹ́tà yẹn, ẹ lè mọ́ lè farabalẹ̀ ká ní ìsìn tí mo bá ní kí n ṣó rẹ̀ yín, wàá gbé sórí orí page. Nǹkan yẹn náà bàbá pè sí láti correct ẹ o. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣe sábà bí n ti ń ṣe Taofik ju pé inú kádàrá ìwọ̀nba bí mo ṣe lo ayé mi ń bí lọ, àjọ lóde papọ̀ o. Èmi èé ṣe jálàbí, ó ń jálàbí rè ò lè dọ́dọ̀ mi torí mi ń sà fún jálàbí rárá. Èmi ò fààyè lẹ̀ mo ṣe wà yìí, mi lásàlátù ìgbẹ́ kóra wọn jọ tí ẹ ṣe rẹ́gẹ́dẹ́ kàfi alájà káwọlẹ̀ gbọ́dọ̀ mọ ìjókòó tí wàá mú ní mi wọ́n interested. Ẹ mọ́ dáràn bọ̀ mí lọ́rùn, ìfẹ́ ni. Àbí àwọn àgbàlagbà wọn ní wọn ò fẹ́ sẹ́gbà ọ́sàgbà mo bùn ọ. Mo ní ìgbàgbọ́ sọ́lọ́run lórí kí n ṣiṣẹ́ kó jẹ́ pé ọ̀nà ti halal onígbàrówó ju kí n máa ṣe arúmọjẹ, kéèyàn wá máa pèrè ní tí ọ̀jẹ́, kéèyàn pẹ́ pé òun ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ní òun àtọ́lọ́run àwọn jọ ṣèpàdé tán, àwọn jọ sọ̀rọ̀ tán, àwọn jọ ṣe mítìnì tán, gbogbo àwọn fabrication word ká máa dọ́kítọ̀ ọ̀rọ̀ nítorí pé a fẹ́ gbó láwọn èèyàn. Èmi ò láìkí ẹ̀ torí àárín èmi àtọ́lọ́run ó important, àti tí ń lọ bá mo bá padà sọ́dọ̀ ẹ̀, ó ṣe pàtàkì sí mi. Bí mo ṣe wá jókòó jẹ́ yẹn, ẹ wo ibi tó lọ́wọ́ bá àlékè ọlá ti kẹ́ o nínú ìjọba wọn kà yẹ. Ó ṣe ìjọba àtàná o, orí ọlá orówó gá nínú ìjọba àtàná. Ìgbà tó kù díẹ̀ tíjọba APC ọ̀tàn, ó tún di camp sínú PDP, ó bẹ̀rẹ̀ sí ní bá APC ṣọ̀tá. Ọlọ́run sì ní kọ́ gbọ́n bẹ́rẹ́bẹ́rẹ́, làákàyè nìkan ni ò tó nǹkan, ọgbọ́n gan, àmọ́ làákàyè kò pọ̀, kò ní làákàyè. Ìwọ tó ń lo ọ wá ní ẹ̀wà gbọ́n tó wí ni, ó lóun wọ́n máa ṣe ìjọba PDP lọ́yọ̀ọ́ State, àmọ́ wọ́n máa ṣe ìjọba APC ní federal. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Bí èyí bá ṣe pé ẹni tó nífẹ̀ẹ́ owó, ẹni owó ti fẹ́ tó ti hàn lé mọ̀, bí ìbá ṣe bẹ́ẹ̀, huwa yuhibbul fulus, yuhibbul fulus kathir. Ó nífẹ̀ẹ́ owó jẹ̀mí ẹ̀ lọ, ó dẹ̀ nífẹ̀ẹ́ gíga, ó dẹ̀ ti ń béèrè kódà nínú tó request nígbà tí ń pè à kí wọ́n mú un dọ́dọ̀ ẹ̀yìn ọmọ president o, òun àti ọmọ Tinubu ọ̀rẹ́ làwọn o. Ìgbà tí ó débẹ̀, ń tọ́ lọ béèrè ni pé kí wọ́n fóun ṣe chairman National Hajj Commission, wípé àwọn làwọn ń ṣe tiyín o, àwọn làwọn ń ṣe tiyín. Kò sọ pé òun ti fi ọdún 8 rí billions, is not a millions o, billions of naira lọ́dọ̀ àwọn APC ní ìjọba tí wọ́n ṣe tán. Ẹ máa wo ìsẹ̀mí yẹn o, tó ń ti gbogbo ọlá yẹn náà, tó ń ti gbogbo pé wọ́n kà yẹn náà, Ọlọ́run tún wá ṣe wá rí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Mákindé. Ẹni tó báyìí ti nífẹ̀ẹ́ sí ẹni Ṣèyí bá ti fẹ́, òun ti rọ́nà lọ o. Ṣèyí, Ọlọ́run wá pẹ̀lú ẹ̀ débi pé ẹnìkan ò lè ṣe kẹ́ni mọ́ ní ẹnìkan lọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹni ìfẹ́ rẹ̀ bá ti rọ̀ mọ́, wàláì ní ọmọ tẹ̀lé lọ. Tó ń ti gbogbo ara tí Akéwùgbà Góòlù dá yẹn níjọba àtàná, wàláì Ṣèyí tún mú mára níjọba tèmi o. Ó tún fi síbi owó fúnra Taofik ló pè mí Ó ní fúnra governor ló pè ń pé ṣé iṣẹ́ lòun fẹ́ ṣe ni àbó òun fẹ́ rówó. Kẹ́ ẹ lè mọ̀ pé ó kàn fi ti ń ṣe yẹn, ó fi ń ṣe mistake ni, ó fi ń sì ṣe ni. Ó lóun á sọ pé ọlọ́lá jùlọ àlè máa là lẹ́yìn lọ́wọ́. Ọlọ́wọ́ á sọ pé ọ̀dà náà ẹ jókòó sí agric, òun ọmọ pọ́ǹpù owó fún yín níbẹ̀, ẹ jẹ́ chairman agric, ẹ jẹ́ kí Alhaji Hashim Atẹ́rẹ́, ẹ jókòó wọn ọmọ kọ́mọ ṣe wàhálà alálàájì. Ó ní ẹ ṣe gba ìbáàdà lọ́wọ́ rẹ̀. Ńgbà wọn rí kó nífẹ̀ẹ́ ayé, wọn lọ jù sáàrin àwọn àgbẹ̀, wọ́n dẹ̀ ń pọ́ǹpù owó fún bẹ́ẹ̀. Kí ló tún fẹ́ kọ́ lọ́hún ṣe fún ọ? Khusma ataytuka fakun mina shakiri. Ìwọ fún ara rẹ ló sọ fún mi, èmi kì í fabricate ọ̀rọ̀. La'natullahi ala al-kadhibin, gbogbo ẹni tó bá parọ́ kí làánà Ọlọ́run máa bá. Ẹ wá dákun nítorí Ọlọ́run àtànábì, kí wàá la wà wá, kí ni n ta fẹ́, kí ló dé tí fìtínà ti fi pọ̀ tó bá wọn? Ọwọ́ á tún wá ń parọ́ nítorí pé o fẹ́ sympathy. Ọwọ́ à ń pe àwọn Christian. So ti rí ní tí wọ́n ń sọ nípa rẹ, ṣé wọn náà ti fetí ara rẹ gbọ́? Tó o bá gbọ́, mo fẹ́ kó mọ̀ọ́mọ̀ gbọ́. Àwọn tí wọ́n bá ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ kí wọ́n sọ fún ẹ ipe ń tó béèrè, wọ́n ti ń fèsì rẹ̀, wọ́n ti láwọn ò mú onídè, àwọn ò mú ìfúnpá, àwọn ò mú ohun tí wọ́n fi ń náyàn, àwọn ò kó àdá, àwọn ò kó gbogbo ẹ̀ ńlá, àwọn ò kó tẹ̀lé, àwọn máa fi so nígbèjà rẹ. Ọ̀sán mọ̀ yìí pé ibi àwọn belong sínú kó tó béèrè fásistáǹtì àwọn òrí pé ó wà highly ridiculous. Ọ̀rọ̀ yẹn ridicule, you are nothing. Èmi máa ń sọ fáwọn èèyàn, mo máa ń sọ pé sufur ni ẹ, agbáfìfo ni ẹ. Àwọn èèyàn máa ń rò because you are a pretender. Ó ń pera rẹ ní tó jẹ́. So o ti wá rí, o ti rí ẹlẹ́yà tó ń fira rẹ ṣe, o ti rẹ́sìn tó ń fira rẹ ṣe. Wọ́n ní kó sọ fún lọ́ọ̀yà rẹ wípé ká ẹ kọ̀wé wá fásistant, kí wọn náà kọ̀wé, kí lọ́ọ̀yà rẹ náà kọ̀wé, kẹ́ ẹ wá fi wá fúnra lọ́wọ́. Tí àwọn bá ti rí ìwé lórí tébù àwọn, gbogbo nǹkan bá request fún. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní ṣùgbọ́n sàpọ̀nà ni ó pọ̀ dalẹ̀ sórí pé o ti dìré nítorí aburú ọ̀dọ̀ rẹ, orí pé o ti dìré. Ìṣe rẹ dẹ̀ ń pa mí lẹ́kún. Mo wá sùn, mo sùn tì, mo sùn, mo sùn tì. Mo wá bẹ̀rẹ̀ tẹ̀sùbá látago kan òru tí mo fi ń bọ́ tọrọ istigfar pé Ọlọ́run dákun o, ṣàánú wa lórí ọ̀rọ̀ Taofik. A gbọ́dọ̀ sọ pé kó sọnù, Taofik ti sọnù. Ọlọ́run dákun jọ̀ọ́, bá wa fà padà, bá wa jọ́ padà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jọ̀ọ́, irọ́ ní ń pa o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin Christian, irọ́ ni Taofik ń pa o, irọ́ ló ń pa o. Nítorí àìgbà kádàrá tó ń bínú, ẹ mọ̀ pé bí èèyàn bá bínú ẹ̀dá títí, tó ń bínú gbogbo àwọn èèyàn títí, èmi tí mo tún jóbìn, ò bínú gbogbo àwọn ẹgbẹ́ ẹ lókè nínú ọ̀rọ̀ rẹ, ọlọ́fẹ́ gba rọ́bìtà mọ́ bàbá lọ́wọ́, o tún bínú àwọn tó bá, àwọn tí wọ́n nípìlẹ̀, àwọn tí wọ́n ti ń dájọ́ ẹ̀sìn láti over 300 years tí wọ́n ti ń dájọ́ ẹ̀sìn. Ìwọ fẹ́ gba kí lorúkọ ẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo tó wá sọ ní ìsìn, kí wá ní ọ̀rọ̀ tó wà ń bẹ̀ pẹ̀lú eléyìí. Torí ẹ̀ ló jẹ́ mú àdílà àáfàá sọ̀rọ̀ òjò kù wá. Ṣe ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹnìkan ronú àti bẹ́nikẹ́ni jagun. Fúnra ara yín, gbogbo onílàákàyè, ẹ pè é kẹ́ ẹ bá sọ̀rọ̀, kó bẹ̀rẹ̀ istigfar, kó wọlé fún àforíjìn, kó má bàa rà sínú iná, kó má bàa tán sínú òkùnkùn. Ọlọ́run bá àlékè ọlá ò ní padà lẹ́yìn wa. Torí ìdí náà, tí wọ́n bá ti parí program, màá ní wọ́n ju kìíní yẹn sí ìta. Bákan náà, Bariga, so ti wá rí i pé irọ́ ló ń pa. Kò dáa kéèyàn máa parọ́ o. So ti rí pé irọ́ ló ń pa tó ládírẹ́sì ẹ̀ka ọ̀nìyàn lò ọmọ nǹkan kan nípa ẹ̀. Èmi mọ̀ pé ẹjọ́ jókòó rẹ̀ ni, torí ìgbà nǹkan kan lọ́ọ̀ rẹ̀. Èmi jáde sánáwì bí mo ṣe wà yìí. Nǹkan tí ó sì yí ọ rèé sórí àáfàá rẹ̀ ní Markaz, lọ béèrè wò nígbà wọn ṣe usbu Sheikh ní ọdún tí wọ́n pè mí àti Khadija lọrin, èmi nìkan lèmi wá. Ibẹ̀ ni wọ́n sì ti kọ́ àáfàá rẹ̀ ní kéwú. Ibi ọ̀dọ̀ àwọn àáfàá rẹ̀ ọ̀nà kí wá ṣe pọ̀ jáde madrasa. Sọ wá yẹ kí wọ sórí pé mò ń ṣàlàyé wípé òun pèrè ní tó jẹ́ fúnra Taofik ló tú ọ fún o. Ó ní ìwọ àtẹranko alágàgọ ọmọ ìrankíran tí bẹ l'Amẹ́ríkà àti dìndìnrìn ìyá tí ò lọ́mọ rẹ, àwọn tí wọn lásọ rẹ lórí kọ, àti ìwọ náà fúnra ẹ̀ lọ́kà yín o. Ìwọ náà lọ tún program yẹn gbọ́ o, fúnra ẹ̀ lọ́kà yín. Èmi sọ fún Barrister nígbà tí Barrister ń sọ pé Ẹ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ fi yá mo ní mọ̀ rí dínkù mi o, inú bí mi o, bó ṣe ń ṣe ẹ, wàláhì tàláì, inú lè bí mi débi pé màá ní kó mọ lọ́nlọ́ ẹ o. Kí ló dé tó mọ bá mi sọ yẹn? Ṣó mọ nípa ọ̀rọ̀ ṣó ọmọdún tí mo ti bẹ̀rẹ̀ dá wà tó fi máa bá mi bẹ Bàrígà Bàrígà jó lọ ń bẹ mi bẹ nítorí kíni mi kì í ṣẹgbẹ́ gbogbo wọn. Kí kálukú ó lè ṣọ́ra ẹ̀. Mi ì dá ẹnìkankan mọ̀ tó bá ti dọ̀rọ̀ kéwo, mi ì dá ẹnìkankan mọ̀ o, mi ì mẹ́nìkankan o, wàláhì tàláì, torí mo ní bíbí gan, mo tún ní títọ́. Àwọn tí wọ́n bí mi ni wọ́n tọ́ mi, ni wọ́n mọ̀ọ́mọ̀ sè mí, wọ́n sọ mí do ní iman, mo ní istiqama gan. Ẹ ṣọ́ra yín gan ni, àmọ́ kò sí wàhálà rárá. N tó sọ̀hún, kálukú náà wà repetition yẹn nísìn, wọ́n rí pàdésì ilé rẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nílọrin. Bá mi ju kíní ẹ̀ tí mo bá ti parí program. Ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀, ẹ má dá ọkùnrin yìí lóhùn o. Ẹ̀yin Christian, ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o. Gbogbo àwọn tí wọ́n já àwọn àgbààgbà wa nínú ẹ̀sìn, òun ni wọ́n ti pè é. Ẹni tí ń torí rẹ̀ tí ń pè ní Ọ́nsákàì, nígbà tí ẹni tó sọ lórúkọ Ọ́nsákàì tí ń búlì gbogbo ayé, ọ̀rẹ́ rẹ̀ ló pé o, ó lóun ní Umaru gbà wá, ó ní Saheed ní Umaru gbà wá, ó ní kó máa tẹ̀sẹ̀ everybody lójú. Taofiki ti wá ṣàlàyé gbogbo àwọn àfáà tó kọ fóun, including me. Àsìkò tó fẹ́ kí Saheed ó búlì mi, ó ní Saheed náà búlì mi. Kẹ́lẹ́ bá a mọ̀ pé kò ní àṣepamọ́ dáadáa. Ẹ mọ́ tẹ̀lé o, torí yóò padà dẹ ẹ̀yin náà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ti gbé sàpọ̀nà kalẹ̀ wípé sàpọ̀nà kọ́ pa ọ̀dàlẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ fààyè gbà rárá ni, ẹ mọ̀ fààyè gbà ni. Ṣé nítorí ẹ̀hún tì tó wá sọ pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́? Ìgbà tí wọ tó ń bú Yusuf, tó ló ń ba àárín àwọn Kírísítẹ́nì jẹ́, ẹ dákun, kí ni Adégúnwà, kí ni Jamiu Adégúnwà ń ṣe? Sóun ò ṣe comparative lecture sí Jamiu tó jẹ́ ọ̀rẹ́ rẹ, tó jẹ́ oníbàásọ̀rọ̀ rẹ? Sóun ò sínú àwọn comparator? Sí kìí ṣe comparator mọ́? Kó o lè bá a mọ̀ pé irọ́ rẹ ti pọ̀ jù. Eléyìí kí n kàn fi pè ọ́ sákèésí ni. Ọlọ́run ní fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́run bá àlékè ọlá yóò yí ọ padà, yóò sí ọ mùsùlùmí, yóò sí ọ mùsùlùmí. Ọlọ́run ó sí ọ mùsùlùmí. Àlè bẹ́ẹ̀ lọ́run pé kọ́ tán sínú kèfèrí, torí ìbẹ̀rẹ̀ kì í soníṣẹ́. Ẹni ọba ṣàṣeyọrí láàmú kí kókó oríire. Ọlọ́run dákun ṣàánú àwa o, mọ̀ ṣe wálé ní iná tàlìjẹ́ náà yá lò. Ọlá la hawla wala quwwata illa billah. Mo dúpẹ́ púpọ̀ gbogbo ẹ̀yin olóríire. Àní ìjọ nájà kankankan. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ bá mi share rẹ̀, kẹ́ ẹ bá mi like ẹ. Jẹ́ kí àwọn èèyàn orí ẹjọ́ wọ̀ gbòòrò ayé lọ. Ẹ bá ń share rẹ̀ kó dé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe pé kán má dá lóhùn o, kí wọ́n má dá lóhùn. Ọlọ́run ní kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum abiduna ma a'bud wala ana abidun ma abadtum wala antum abiduna ma a'bud lakum dinukum waliya din. Ẹ máa sọ fún Taofik pé fọ́ mẹ́sìn rẹ, dáwà náà fọ́ mẹ́sìn tiwa, gbé jẹ́ jẹ́ àwa wa a lè ràn ọ́ lọ. Ọlọ́run náà ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tèmi, a mọ̀ pé ẹ̀ ní ṣe tiwa, àwa náà ò ṣe tiyín. Mùnáfìkì ni wọ́n ń perú ẹni tí ń hùwà bó ṣe ń wù yẹn. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mùnáfìkì ni. Kí ló lè sá? Àwa máa daṣọ àṣírí bòyàn o, àwa sì máa tẹ̀lé èèyàn. Ó ní ò dúró déédéé tí ń tú rẹ̀ láṣìírí. Ọlọ́run ní padà lẹ́yìn wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.